Ó ló wá sọ pé mummy mi jẹ wọ́n lówó, mi jẹ wọ́n lówó. Ṣé ìgbà tó kúrò lọ́dọ̀ Naira, màmá yẹ kó máa lé Mohbad ló yẹ kó máa sọ pé wọ́n jẹ mí lówó, kí màmá ẹ̀ máa sọ wípé "Ah, owó tán jẹ́ yẹn, báwo náà ṣe máa fún ẹ?" But it is the other way round, which means there was issue of money truly. There was even on our tent. I'm not linking. It's possible that what BJ told us about the coke, there is an issue of that money from that aspect, but àwọn kan tún wọlé. There is another plan. There is something that is going on which all of them have not been able to tell us. This guy knew, Prime Boy knew, but gbogbo wọn kò sẹ́ni tó fẹ́ break table yẹn. That is what I just suspected. Thank you.
And Daddy Isha, that night, ẹ mọ̀ pé Mohbad nígbà tó wọnú mọ́tò yẹn, tí wọ́n fẹ́ delay ẹ̀, ara ẹ̀ ò balẹ̀, just to get out of that scene níbi show yẹn.
Thank you so much, sir. Thank you.
That was everything tó wà lọ́pọlọ ẹ̀ pé I want to leave this place, I want to leave this place. Ẹ gbọ́ pé ó dàbí ẹni pé Prime Boy náà sọ ní interview yẹn wípé Mohbad was restless. Ó
Ladies and gentlemen, I want to say something. And
I don't know whoever ẹ bá ẹ fẹ́ kí n kó ní justice for Mohbad, màmá lọ gbàdúrà fúnra mi lé. This is ridiculous. What's all this? Kí ni gbogbo eléyìí?
Guys, I like they call. Net bóyá fóònù yìí ni bóyá fóònù yìí ti expire.
Fóònù mi kọ́kọ́kọ́, he said he muted me before.
Mami BJ, ṣèbí moderator ni yín, ẹ mute everybody ń gbà wọn.
He said it before that he muted me. Ah, kí ló dé? Tó tiẹ̀ tí pé tó tí di kíní. And I be telling you that setting is wrong.
Kò sí wàhálà.
Kí ló dé náà?
Ẹ continue.
Kódà máa lọ, mo lè gbàwẹ̀ lórí eléyìí tó bá tún mute mi. Ìtorí pé bàámi olú ọmọ sọ pé who made me moderator? I check it now, mi ò sí moderator mọ́.
Ẹ má bínú.
Kí ni gbogbo eléyìí? Ẹ wá ní kí n má sọ̀rọ̀.
Àní ẹ má bínú, kò sẹ́yìn kankan, ẹ̀fọ́ òkì ńlẹ̀ fọláwò.
Wọ́n tún yọ mí kúrò moderator.
Kíjọba sápá bòmí.
Máa lọ sábẹ́ ẹ̀gbẹ́, wọ́n fi mí ṣe moderator bíbà, wọ́n ti yọ mí kúrò, ẹ wá ní kí n má sọ̀rọ̀.
Àní kẹ́ lọ sápá bòmí, wọ́n rí gbàgbàlagbà ní kọ́ má máa dà yín láàmú.
Kò sẹ́ni tó yọ yín.
Àgbà mélòó ni tẹ́ bá rí mi gan, wọ́n á rò pé nǹkan ni sísá mi, ẹ jọ̀ọ́ ń tún lọ ìfàgbálẹ̀.
Ẹ̀yin náà kí ló tẹ yọ wọ́n kúrò moderator? Ẹ jẹ́ mọ̀ pé tí màmá jíde bá ti tẹ bí mọ́lẹ̀ báyìí.
Sẹ́ni tó yọ wọ́n moderator
Ẹ̀yin ni Isha pick ẹ virus ń bo fóònù tí ló máa ní virus, fóònù mi ò ní virus ibi tí adé báyìí. Anyway, on a serious note, gbogbo yẹn eré náà ni pressure ti wà under pressure. What I want to say, I don't know whether Prime Boy said, because I've been thinking láti Saturday, Sunday morning, ó ṣe jẹ́ Tuesday ni you got that message. And if I need to say something now, if I'm right, Mohbad gan kó tó mọ Wunmi, any other person, he has been your childhood friend. Mo ní right láti pè ọ̀rẹ́ mi directly. Like you people are saying, security fine. Or kí n débẹ̀, àbí kó pa náà àwọn boys yẹn, I'm coming now. Ọ̀rẹ́ ṣe tó ṣẹlẹ̀ nítorí àná. Tó bá wá gbé call ẹ̀ tó text ẹ̀, ẹ̀hẹ́ yẹn yàtọ̀.
So to me, I don't want to conclude that ó mọ àbí kíní kò fẹ́ àbí kí speak for him. Something is not adding up. That is the way it is. Something is not adding up. Tuesday ló wá mo wá ṣe wá pé bàbá. Ó yẹ kó pe ọ̀rẹ́ ẹ àbí kó pe pé àbáwọn tó close. Because in a video of recent, I saw you Zlanta àbí orúkọ òṣì tí yẹn kàn ń jẹ́ tó tẹ̀ ń kọ́ ọ̀ lẹ́nu Zlanta àbí wòlé orúkọ òṣì tó jẹ́. You were in the background too tí ogun yín wà tí ẹ jìjọ ń kọrin pẹ̀lú àwọn other guys. You were so close to him. And to me, you are not even fighting for your friend. N tó ń bí mi nínú ẹ̀, o tún bú bàbá ọmọ yẹn. O tún bú àwọn tó ń support yẹn tó dìde pé no, kò síbẹ̀, o ti kúrò. I don't understand. That is why people are doubting. Honestly, I won't lie to you. Till that's my own submission. Ọ̀rọ̀ pé a mọ̀ pé security kò lè wọ́bẹ̀. Àwọn tó lọ́bẹ̀ ìgbà tó ló kú ṣùgbọ́n láti ṣèbí wọ́n lọ́bẹ̀ Monday. Táwọn èèyàn lọ débẹ̀ Monday nàbí jọ́wọ́ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí lọ. Bàbá náà wọ́n bèrò bẹ́ẹ̀. Tó tí wọ́n kan bá dẹnu ọ̀nà kò gbọ́ bẹ́ẹ̀ à wípé kí ló ṣe mo fẹ́ wọ ọbẹ̀ báyìí báyìí. Okay, let even tí bá lọ léèyàn tí bá ṣe kínní wọ́n á confirm léyẹ pé do you want someone to come over? Èèyàn kan ń béèrè, ó máa happen now. Báwa náà ti wà ní gbogbo màgódò yẹn, gbogbo kínní rí. Tó bá tẹ̀ jẹ́ emergency, wọ́n á ní kọ́ lọ confirm pé èèyàn kan wọ́n fẹ́ rí yín o, ṣé kán wọlé kán má wọlé tí security. I'm not getting it. So Prime Boy too, you have to say the whole truth, nothing but the truth. Please, you need to fight for your friend and apologize to his father. You be insulting. Tó bá ti apologize fún àwa kò ṣe nǹkan kan. Please do the right thing. Ẹ bẹ̀rù Ọlọ́run. That is what I want to do. If you mute me again, wàhálà ní lọ́sàn-án yìí.
Ẹ má bínú, wọ́n ti ní kí ẹ má bínú, wọn ní mute yín, ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀.
Má da ogbó bíbá irú ni. Má da ogbó bíbá irú. Tó máa ṣẹlẹ̀ ni má dàrú ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ mi jí babe, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí Prime Boy, ibi tó ti ṣì í ní ibi tó ti ń wówó káàkiri, tó ti ń wá help káàkiri. Nǹkan tó ń fún, iṣẹ́ tó ń fún ni kó lọ máa disrespect bàbá yẹn. Ó ti yé yín. Ṣe rí, ẹ má gbàgbé pé wọ́n lọ sí show overnight. Ó lọ sọ́dọ̀ àbúrò ẹ̀, ó lọ ṣe party lọ́jọ́ Monday kó tó ṣẹ̀ wá sí Ìkòròdú padà kán tó máa jí. A lè sọ, ẹ má jẹ́ ká fi sentiment sí i. Ó lè ti the stress is much, the stress is much.
Ẹ gẹ́sì tí mo sọ, ó dà ẹ náà rẹ̀ tó close. Òun ló close mọ́ Mohbad gan àwọn ẹgbẹ́ mi.
Nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn, òun ló close mọ́. Tí kò bá pé Mohbad direct, you don't count that as a blame. Inú bí pé ó work òun out, anything can happen. I can do the same thing. Ipe mi ò pe Mohbad direct yẹn, mo lè ṣe dáadáa. Mohbad ló, according to that scene,
Ó dà mo fẹ́ wá gbé báàgì mi níbẹ̀, máa pè náà.
ẹni sùúrù, ẹni sùúrù, according to that scene, Mohbad ló ṣẹ́, Mohbad ló work ẹ̀ out, ló disgrace ẹ̀.
Ìyàwó òfò ni.
Ẹ ti understand? According to picture nǹkan tó paint ipe ó ṣẹlẹ̀, Mohbad ló ṣẹ́. So he might just wò ó pé ìwọ ló máa padà wá bẹ̀ mí. Ó máa ń ṣẹlẹ̀ even láàrin ọkọ àtìyàwó gan, tọkọ máa jẹ̀bi tó máa dúró pé ó dìgbà tíyàwó òun bá ṣe sorry. So cheat happened. Sí nǹkan tí bàbá Mohbad lè ṣe láyé yìí, kò yẹ kó kọlu máà nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad bó ṣe claim, kò yẹ kó kọlu máà nìyẹn. Ìyá ẹ̀ gan kò yẹ kó kọlu.
Anyway, kò sí problem.
Bọ ọmọ tó bá ti kọ́, kò sí nǹkan tẹ́ máa ṣe.
Ẹ lè mute mi. Mo lọ dín ẹja, mo wọ kitchen lọ.
Ẹ lọ jẹjà yín, wọ́n máa mute yín tẹ́ bá ti lọ tẹjà yín, òróró ẹja yín bá pariwo nonsense kan mẹ́yẹn.
I'm getting out of this place. Bye. Ẹ mute me, I don't care. I don't care. Ẹ mute mi, ẹ tẹ̀lé jáde bọ́.
Tó òróró ẹja yín bá pariwo kan mẹ́yẹn, wọ́n máa mute yín.
Àbí kó tẹ̀ èèyàn kan sọ kiri wọ́nà wọ́nà ọ̀rọ̀ pọ̀. Wọn ò ráyè mi.
Thank you, ladies and gentlemen.
Mo wá ní pé má nìyẹn pé a ti mọ̀ wọ́n ti pẹ́ lórí justice pé Pé kan pé sọ́fẹ́ bá màá nìyẹn sọ̀rọ̀ ni. Mo wá ní kí n.
Ẹ wàhálà tí wọ́n nìyẹn kọ́ lọ bá.
No, ṣẹ̀bẹ́yìn ò ní jẹ́ kí màmá yẹn rọra máa bá ti kán rọra fẹ̀dọ̀rọ̀ sí ẹ máa yẹ kí jíbe da ojú gbogbo ẹ̀pọ̀ tẹ́ ẹ̀ ní rí ojútùú everything sìn.
Ẹ fi wọ́n náà wọ́n nà sílẹ̀.
Instead kẹrọra dákẹ́ kẹrọra fi wọ́n lẹ̀ mo lẹ ti rí
Thank you.
Mo ti try àti defend yín.
mà lẹ́yìn náà máa ṣe jákujàku.
Alàgbà Westo, ẹ fi mọ́mí jíbe sílẹ̀.
You are just lucky pé mo ti wọ́n ti yọ mí kò ní moderator ni.
Alàgbà Westo, Alàgbà Westo, ẹ fi mọ́mí jíbe sílẹ̀. Ẹ fi mọ́mí jíbe sílẹ̀. Alàgbà Westo, ẹ fi mọ́mí jíbe
Màá ti lọ
Mo ti defend yín
sílẹ̀.
lọ́hùn, màá ti gba
pé ẹ̀ kì í
Mọ́mí jíbe, ẹ ṣe gan jàre.
ẹ̀ka.
ṣe man, pé woman ni yín.
Òróró yẹn ti gbóná. Òróró yẹn ti gbóná. Òróró yẹn ti gbóná, mọ́mí jíbe. Òróró yẹn ti gbóná.
Mo
Ó dàgbẹ̀ ní gángan
Ẹ lọ
ti sọ fún wọn pé woman ni yín, pé ẹ̀ kì í ṣe man.
Ìyẹn náà ti tó 1 hour 1 hour tó oníjọ̀gbọ̀n ó ti tó.
ẹ lọ fine. Thank you so much. Ladies and gentlemen, I want to appreciate you, everybody in the comment section. Let me give an update. Please, there is no money that has come in yet, but currently we are at 14,269,413 naira, 6 kobo. 14,269,413 naira, 6 kobo. Ladies and gentlemen, please, as it concerns the justiceformohbad movement, I wouldn't want us to be talking about coke or no coke. I only want us to be talking about coke or no coke. I wouldn't want us to be talking about coke or no coke, whether on this platform or on any other platform. Please do not let us continue. Do not let us talk about whatever it is or not whatever it is. Let's omit it out of our discussion. Let's talk about the justiceformohbad. You understand? The money that they are, you understand. I wouldn't want us to go that direction, please. Whether on this platform or on any other platform. Let's strictly stay on what we know about Mohbad. To everybody, and thank you. Mr. Tazan, over to you. What do you see concerning the VDM's interview with, what's it called? Prime Boy. Thank you.
Yes, thank you very much, Senator Ish. God bless you. I greet everybody respectively. Respectfully. What I found interesting, and I'm happy that came out of that interview, I'm not sure if I've had it before, is that Prime Boy saying that after he saw tons of messages on his phone, I can imagine what those messages were in terms of, Prime, this has happened, Prime, this has happened, Prime, that happened. Maybe in the same vein too, where are you? What did you do to Mohbad and all of that? In that state of confusion, he called Baba Mohbad. And when he called that man, he said, the man said, I am on my way there. I will call you back. The man said he was on his way to the house. He will call him back. He called the man again. At that time, the man already got to the place. He said, he said the man told him that he just got to the place and he will understand and get back to him. To me, that shows, confirms what we have already known. Baba Mohbad was not in that house. He was told that, in fact, as at the time he was going, he was only told that his son was sick, that he was at the hospital. So he was going to the hospital. Perhaps in his pocket, he had anointing oil inside his pocket, thinking that when he gets to the hospital, he was going to pray for him and anoint him and everything. Until he got to the house and saw what we all don't ever wish to see in our lives. So, as Senator Ish said earlier, that even if it is 50% of all the people who are watching this new interview now are converted, even if it is just half of them that now understand and realize that Baba was not in that house. Yes, it is a good thing. Those 50 people now will continue to propagate the truth and continue to debunk all the lies that we have been told before. So for me, I know Prime Boy had some things in that car, that he has not said.
He had things. He knew what happened on their way to the show. He knew what they were fighting over. He knew what their argument was. He knew what they were. He knew the subject. He knows the subject of their argument on their way to the show. You understand? So I am hoping that all of this will get to the higher court and then everybody will be called in to come and say what they know. Now, if we tie all of this back to the case against the DPP, you will see that Mr. Aloba is saying you cannot ignore Monday. You cannot ignore the fact that Prime Boy called. He called and said, my bag and my manager's bag were in the Prado Jeep. I need my bag on Monday. Why did they not tell him, okay, come and take your bag? Your bag is there, come over. Why did Wunmi tell Prime Boy, don't come now? I will let you know. Don't come. Why was Prime Boy trying to reach everybody in the house and he couldn't reach anyone and he was able to get onto lifestyle? And if you take into consideration all the timelines, you will know those who are lying. So why does the DPP want to ignore Monday? So that's why Aloba is in court saying, DPP, have you considered this very section, this guardrail of your powers that says that you must consider public interest, you must do whatever you're doing in the interest of justice. Then also you must not pervert the cause, the process of justice. That's why Aloba is there, because if you erase Monday, everything that happened in the house on Monday, if you are not reining in calling all the people in that house on Monday, if you are ignoring them and you are talking about a nurse who came from Cotonou, whose destiny was transformed, whose destiny was changed in a twinkle of an eye when she left the house to go and buy medication at the pharmacy. They switched over her destiny. And that's the person you want to say you want to prosecute. That's not justice. That's not justice. That's not in public interest. That's not. So that's why Aloba went to court. That's why Aloba went there, and we are guided by the power in that section 211, subsection 3. And one of the key things that the DPP is looks as if they want to omit or ignore is the fact that Prime Boy called. He called, I want to come and take my bag. They told him, don't come. He called Baba Mohbad. Baba said, I'm on the way. I'm not sure. I'm on my way there. He called again from this interview. Baba said, I just got there. If the DPP, the police under the Ministry of Justice, under the government had done phone forensics, Shebi, we will know who is lying and who is telling the truth. We will know the timeline. There will be time stamp on every of these calls, and we will be able to make sense of it. And that's why all of you are good people. You are awesome. You have been wonderful in your response to this call that this fight will continue to move on in it. And I want to say thank you to everyone. And those people who are just hearing about that detail, that critical details that Baba was not in that house on that day. Prime Boy, in his interview, as we have heard now, confirmed it. He confirmed it. So to me, I'm happy that it's coming out again through VDM. Those who were misinformed, those who were deceived, Those who were lied to, those who have been running around with the lies now, perhaps 50% of them will come back to their senses and be able to say, no, it didn't happen like that. This was what happened. As to Prime Boy not rushing to Mohbad's house, I can imagine. You understand? I can imagine that he was in that state of confusion. Is it true? Is it not true? Who do I call? What happened? Okay, let me call. Prepare to do his own part. Baba is doing his own part by providing leadership in this matter. The critical thinkers, they are providing the necessary leadership and management of this fight. So all of us together as one good people, we are here and we will all do our part until justice prevails, because we all believe that justice for Mohbad, again, justice for Mohbad is justice for all. It's justice for you, it's justice for me, it's justice for the Lagos people, it's justice for Sokoto people, for Maiduguri, for Calabar, for Oyo, for Ondo, for all of us, even outside the shores of Nigeria. So we will continue and let them continue to speak. Let them continue to speak. So thank you. As you have spoken, we have heard you. We will.